Nítorí náà, tá a bá fẹ́ ní òye nǹkan tí ìfèdèfọ̀ jẹ́ ní tòótọ́, kò ń ṣe inú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì la ó ti mú ẹ̀kọ́ tí a ó rí kọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá, tó ẹ ń fi hàn, tí ẹ ń fi hàn lórí ayé wa. Olúwa, gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí wípé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, a gbàdúrà pé kí ọ̀rọ̀ tí a ó gbọ́ lénìí kó di ìbùkún fún ayé wa, àti kó jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò sí lọ́kàn wa, kó jẹ́ kí èròǹgbà yín kí ó kalẹ̀ nínú ayé wa, kí ó rinlẹ̀ dáadáa nínú ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Òun náà la pè ní àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì. Nítorí pé gẹ́gẹ́ bí mo sọ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nínú ìwé ìṣe àwọn àpòstólì orí kejì, ó ṣe pàtàkì fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì débi wípé oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé tí a mọ̀, pàápàá jùlọ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí, àwọn nǹkan tó yẹ pé a kà nínú àwọn àkọsílẹ̀ tó ní í ṣe pẹ̀lú ọjọ́ yẹn ni. Nítorí náà, a ó tún àwọn abala yẹn, a ó tún wọn kà. Ẹ jẹ́ á lọ sí ìwé ìṣe àwọn àpòstólì orí kejì yẹn. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkẹrin. Ó ní gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Kí n tó tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹrin yẹn, mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan níbẹ̀. Ẹ wo nǹkan kan tó sọ wípé, ó sọ pé àwọn wo ló kún fún ẹ̀mí mímọ́. Ó ní gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn pátápátá ló kún fún ẹ̀mí mímọ́. Àwọn wo là ń sọ ńbẹ̀ yẹn? Òun ni àwọn onígbàgbọ́, kò ń sí àwọn tán wá ṣe àjọ̀dún ọjọ́ Pentikọ́sì. Ó sẹ́yìn kí mo ṣàlàyé fún wa náà àwọn ẹ̀kọ́ tó kọjá pé ọjọ́ Pentikọ́sì, ọdún Pentikọ́sì kì í ṣe pé ó jẹ́ ọdún Kìrìsìtẹ́nì gan. Ọdún àwọn Júù ní, àjọ̀dún àwọn Júù tí Mósè pa láṣẹ fún wọn ni. Gbogbo wọn sì máa ń péjọ láti wá ṣe àjọ̀dún yẹn lọ́dọọdún. Nítorí náà, ó kàn jẹ́ pé ọjọ́ tí ẹ̀mí Ọlọ́run, tí àwọn onígbàgbọ́ tí wọ́n gba ẹ̀mí Ọlọ́run, ọjọ́ yẹn kàn jẹ́ ọjọ́ Pentikọ́sì náà ni. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, àwọn ni onígbàgbọ́ tó péjọ ní yàrá òkè lọ́jọ́ tá à ń sọ yìí. Àwọn ti kọ́kọ́ sọ̀rọ̀ wọn nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí gbàdúrà, wọ́n ti ń péjọ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ láti gbàdúrà. Tá a bá padà sínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kìíní, a ó rí nǹkan tí Bíbélì sọ nípa wọn. Ẹ jẹ́ á lọ sí ìṣe àwọn àpọ́sítélì orí kìíní. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 12. Ó ní nígbà náà ni wọ́n padà sí orí òkè tí à ń pè níÓlífì lọ sí Jerúsálẹ́mù, tí ó súnmọ́ Jerúsálẹ́mù ní ìwọ̀n ìrìn ọjọ́ ìsinmi kan. Nígbà tí wọ́n sì wọlé, wọ́n lọ sí yàrá òkè níbi tí Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Áńdérù àti Fílípì àti Tómásì àti Bátólómíù àti Mátíù, Jákọ́bù ọmọ Áfíù àti Símónì Sẹ́lótì àti Júdà arákùnrin Jákọ́bù gbé wà. Gbogbo àwọn wọ̀nyí sì fi ọkàn kan dúró sí àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú. A ó rí i pé ó dárúkọ àwọn tí wọ́n pé díẹ̀ náà, àwọn tí wọ́n péjọ, àwọn bíi 120 ni àwọn tó péjọ, 120 ni àwọn tó péjọ lọ́jọ́ yẹn. Wọ́n ń gbàdúrà, wọ́n ti ń gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Ó tiẹ̀ yanilẹ́nu wípé àwọn tá a sọ pé wọ́n kún fún ẹ̀mí mímọ́, tá a sọ pé gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́ yìí, ǹjẹ́ mọ̀ pé lára àwọn ìyá Jésù wà ń bẹ̀, Màríà ìyá Jésù wà ń bẹ̀. Nítorí náà, Màríà tó bí Jésù, tó yẹ pé ìyá Jésù, a jẹ́ wípé lọ́jọ́ yẹn òun náà kún fún ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni, torí pé a rí ń bẹ̀ yẹn, tá a bá wo ẹsẹ̀ 14 tí mo kà yẹn, jẹ́ kí n tún kà. Ó ní gbogbo àwọn wọ̀nyí fi ọkàn kan dúró sí àdúrà àti sí ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀. Nítorí náà, Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ yẹn ni pé àwọn ọmọ mìíràn tí Màríà bí tó jẹ́ pé ó bí tẹ̀lé Jésù, ó ní àwọn arákùnrin rẹ̀. Àwọn yẹn náà wọ́n wà lára àwọn tó gba ẹ̀mí mímọ́. Ọ̀kan nínú wọn ni Jákọ́bù. A ó rí tabaka ìwé ìsàn àpòsólì síwájú, tabaka dé orí 15, a ó rí Jákọ́bù yẹn tí a dárúkọ ńbẹ̀. Ó wà ní ara àwọn adarí ìjọ ní Jerusalem. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn ni mò ń lọ. Nǹkan tí mo fẹ́ tẹnumọ́ jù nínú orí kejì ẹsẹ̀ kẹrin tí mo pàkíyèsí wá sí yẹn, ó ní ọ̀rọ̀ tó sọ pé gbogbo wọn, gbogbo wọn. Àyẹn ni wípé nígbà tí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀, Kò yọ ẹnìkankan sílẹ̀ nù wọn, kò yọ ẹnìkankan sílẹ̀. Kí ni ẹ̀kọ́ tá a lè rí kọ́ ńbẹ̀ yẹn? Ẹ̀kọ́ tá a lè rí kọ́ ńbẹ̀ yẹn ni wípé a jẹ́ wípé ìpinnu Ọlọ́run ni láti kún gbogbo wa fún ẹ̀mí mímọ́, nítorí pé àwọn tá à ń sọ yìí, àwọn ni onígbàgbọ́ àkọ́kọ́. Nítorí náà, nínú bí Ọlọ́run ṣe kún wọn fún ẹ̀mí mímọ́, a rí ìpinnu Ọlọ́run tó jẹyọ níbẹ̀ wípé ìdùnnú Ọlọ́run ni. Sẹ́yìn pé nígbà tí Jésù Kristi tó ṣèlérí ẹ̀mí mímọ́ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, nǹkan tí Jésù sọ, ó ní pé àní ẹ̀mí òtítọ́ ni tí aráyé kò lè gbà nítorí pé wọn kò mọ̀. Nǹkan tó sọ nìyẹn. Ìyẹn ni wípé fún àwọn ọmọ Ọlọ́run ni ẹ̀mí Ọlọ́run wà fún, àti pé kì í ṣe pé kí ẹ̀mí Ọlọ́run wà fún àwọn ọmọ Ọlọ́run nìkan. Ẹ̀mí Ọlọ́run máa ń mú ẹ̀bùn dání. Nǹkan tá a rí nínú ìwé ìsàn àpọ́sítélì orí kejì yìí nìyẹn. A rí ẹ̀bùn tí ẹ̀mí Ọlọ́run tó mú dání. Ìyẹn ni wípé a rí ìfarahàn wípé wọ́n ní ẹ̀mí Ọlọ́run. Sẹ́yìn pé Jésù Kristi ti sọ tẹ́lẹ̀, ó nígbà tó sọ pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Ara nǹkan tó sọ gẹ́gẹ́ bí àmì, ó ní pé ní orúkọ mi ni wọ́n máa fi èdè tuntun sọ̀rọ̀. Nítorí náà, a rí èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost tá à ń sọ yìí, pé ní orúkọ Jésù wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni o, wọ́n bẹ̀rẹ̀ sí fi èdè tuntun sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 5 sísàlẹ̀. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù ń gbọ́ wọ́n ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n. Wọ́n ń wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí ṣe. A ó rí i pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mo ṣàlàyé nǹkan tó ó jẹ́ ìhà tí àwọn tí à ń sọ yìí, ìhà tí wọ́n kọ sí àwọn ìfèdèfọ̀ tàbí ìfèdè tó sọ̀rọ̀ tí wọ́n gbọ́ lọ́jọ́ yẹn. Mo sọ wípé ní gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó jẹ́ àmì fún wọn. Ẹ má gbàgbé pé ńbo ló ti ṣẹlẹ̀? Jerúsálẹ́mù, láàrin àwọn wo? Àwọn Júù. Nítorí náà, àwọn Júù ní ìrètí tó yẹ kí Ọlọ́run mú ṣẹ, tí wọ́n ń retí wípé Ọlọ́run yóò mú ṣẹ. Ara wípé Ọlọ́run ti mú ìlérí rẹ̀ ṣẹ, tá bá tiẹ̀ wò dáadáa gan, nǹkan tó jẹ́ ẹ̀kọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìpìlẹ̀ ẹ̀kọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan, ó ní láti ṣe ìkéde wípé ìlérí tọ́lọ́run ti ṣe o látàyé ìgbàanì, èyí tó ṣe fún Ábúráhámù àti tó sọ látẹnu gbogbo àwọn wòlíì, wípé Ọlọ́run ti mú ṣẹ nípasẹ̀ ikú àti àjíǹde Kristi. Nǹkan tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan nìyẹn. A sì mọ̀ wípé Jésù Kristi tí Ọlọ́run fi ṣe Olúwa yìí yóò lè tú ẹ̀mí rẹ̀ jáde níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ó ti jíǹde kúrò nínú òkú. Nítorí náà, fún Ísírẹ́lì, àmì wípé Jésù Kristi wà láàyè, àmì wípé ó ti tú ẹ̀mí rẹ̀ jáde, ó ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Nǹkan tó sì ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó ní láti jẹ́ kàyéfì fún wọn. Sẹ́yìn kí mo sọ fún wa wípé tá a bá wo ìhà tí àwọn tá à ń sọ yìí, kí ni nǹkan tí wọ́n sọ? Wọ́n ní pé àwọn ń gbọ́ tí wọ́n ń sọ onírúurú èdè ní èdè wọn, wọ́n gbọ́ létí wọn tí wọ́n ń sọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá sọ lẹ́nu, wọ́n á sọ pé ìyẹn ló sọ wípé a jẹ́ wípé ìfèdèfọ̀ tá à ń rí láyé òde òní, a jẹ́ wípé kò ń ṣe nǹkan tó jẹ́ òótọ́ ni. Wípé tó jẹ́ pé òótọ́ ni, ó yẹ káwọn kan náà lè máa gbọ́. Rárá, mo ti ṣàlàyé yẹn fún wa wípé nǹkan tó ṣẹlẹ̀ ní pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àmì ló jẹ́. Báwo la ṣe lè mọ̀ pé àmì ò ní wípé kò ń ṣe ẹ̀ẹ̀kan tí àwọn èèyàn kún fún ẹ̀mí mímọ́ tí wọ́n sì fèdè tó sọ̀rọ̀ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn sì leléyìí, àárí ibì kankan mọ́ tí wọ́n tún ti sọ wípé àwọn kan wà ní sàkání wọn tí wọ́n ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ìdí ẹ̀ ni wípé ìfèdè tuntun sọ̀rọ̀ kò ń ṣe fún àwọn ẹlòmíràn, fún Ọlọ́run ni. Ìdí ẹ̀ tí mo fi tọ́ka wa sí nǹkan tí Paul sọ nìyẹn gẹ́gẹ́ bí àlàyé nínú ìtàn yìí. Kò sálàyé ńbẹ̀ nítorí pé àkọsílẹ̀ ó sojú mi kòrò ni tí wọ́n máa ń sọ nínú èdè Gẹ̀ẹ́sì, irú nǹkan tí ó ṣẹlẹ̀ tí wọ́n kọ sínú ìwé Ìṣe Àpọ́sítélì orí kejì yìí. Kí ni nǹkan tó jẹ́? Ó jẹ́ story tàbí history tàbí eyewitness account. Nǹkan tó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n nínú ẹ̀písítẹ́lì, ìyẹn ò ń ṣe eyewitness account pé ìtàn ó sojú mi kòrò. Àlàyé ẹ̀kọ́ ni wípé nǹkan báyìí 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 tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kí ni ìtumọ̀ rẹ̀, kí ni àlàyé rẹ̀, Báwo ni a sì lè rí pé nǹkan báyìí jẹyọ nínú ayé wa, àti pé báwo la ṣe lè ṣe nǹkan báyìí tó jẹ́ wípé a ó dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, nínú èròǹgbà Ọlọ́run fún nǹkan yẹn. Nǹkan tí ẹ̀písítélì jẹ́ nìyẹn. Nítorí náà, tá a bá fẹ́ ní òye nǹkan tí ìfèdèfọ̀ jẹ́ ní tòótọ́, kò ń ṣe inú ìwé ìṣe àwọn àpòsólì orí kejì la ó ti mú ẹ̀kọ́ tí a ó rí kọ́. Nítorí pé tó bá jẹ́ wípé ìyẹn ni tó yẹ pé ìfèdèfọ̀, ká sọ pé ìfèdèfọ̀ ní tòótọ́ ní ìsìn, tàbí ìfèdè tuntun sọ̀rọ̀, èdè tuntun, ká sọ pé fífi èdè tuntun sọ̀rọ̀ ó ní í ṣe pẹ̀lú èdè ìlú mìíràn, èdè ìlú mìíràn. Ṣé ẹ mọ̀ wípé ara ìlànà kan pàtó tí mo máa ń sọ fún wa náà, gbogbo àwọn ẹ̀kọ́ tí mo máa ń ṣe, ara ìlànà kan pàtó tí a fi ń ní òye nǹkan kan, àkórí ẹ̀kọ́ kan nínú Bíbélì, òun ni wípé a ó wo gbogbo ibi tí Bíbélì ti sọ nípa nǹkan yẹn, gbogbo ibi tí Bíbélì ti mẹ́nu bà àkórí ọ̀rọ̀ yẹn, òun ni yóò jẹ́ ká lè wò wípé ah, Bíbélì sọ nípa nǹkan báyìí nínú orí báyìí ẹsẹ̀ báyìí, Bíbélì sọ nípa nǹkan báyìí nínú orí báyìí ẹsẹ̀ báyìí, bóyá bí ọ̀nà méjì tàbí mẹ́ta, a wàá ṣe àkópapọ̀ rẹ̀, a wò wípé kí ni àwọn nǹkan tó jẹ́ wípé a lè rí lọ́nà kìíní, a ó rí lọ́nà kejì, a ó rí lọ́nà kẹta, a jẹ́ wípé nǹkan tí Bíbélì ń sọ nípa nǹkan yẹn nìyẹn. Nítorí náà, tá a bá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ fífi èdè tuntun sọ̀rọ̀, gbígbọ́ èdè tí ènìyàn ń sọ tàbí kó jẹ́ èdè ìlú mìíràn, ọ̀nà kan péré ló ti jẹyọ nínú ìwé ìṣe àwọn àpòstólì, ọ̀nà kan péré tó ti jẹyọ nìyẹn. Nítorí náà, ìyẹn ò lè jẹ́ ìtumọ̀ pé èèyàn ń fèdè tuntun sọ̀rọ̀. Nítorí pé Bíbélì sọ, ó ní pé láti ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Ṣùgbọ́n tá bá wo inú ìwé ìṣe àwọn, tá bá wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 14, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó bá ń fi èdè tuntun sọ̀rọ̀, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Èèyàn kan ti wà tó pé wọ́n béèrè ìbéèrè kan wípé kí ni ìtumọ̀ ẹ̀, wípé nígbà tí Paul sọ wípé òye mi jẹ́ aláìléso, òye mi jẹ́ aláìléso, ó ń sọ fún wa wípé òun ò ní òye nǹkan tó ń sọ. Tó bá yẹ pé ìyẹn ni pé nínú ọgbọ́n orí ẹ̀, nínú orí ẹ̀, kò, èdè yẹn yàtọ̀ sí nǹkan tó jẹ́ pé èdè téèyàn máa ń sọ lójoojúmọ́. Ní díẹ̀ ni ó fi ń sọ pé òun ò ní òye nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ó ní ìtumọ̀ wípé òye mi jẹ́ aláìléso, my understanding is unfruitful. Ìyẹn ni pé mi ò ní òye nǹkan tí mò ń sọ jáde. Nítorí náà, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó bu omi tútù sí wa lọ́kàn tàbí kó mú ìrẹ̀wẹ̀sì bá wa lórí ọ̀rọ̀ ìfèdè tuntun sọ̀rọ̀. Kò ń ṣènìyàn là ń bá sọ̀rọ̀, Ọlọ́run là ń bá sọ̀rọ̀. Ẹnìkan sọ pé wípé báwo ni màá ṣe máa sọ nǹkan tó yẹ pé mi ò lóye rẹ̀, kò fọgbọ́n yọ. Bẹ́ẹ̀ ni kò fọgbọ́n yọ. Ṣùgbọ́n tó o bá lóye nǹkan tó ń sọ, ṣé ìwọ ni wàá gbàdúrà rẹ ni? Ẹni tí ó gbọ́ àdúrà rẹ, ó ní òye nǹkan tó ń sọ nípa ti ẹ̀mí. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní kí ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń fẹ́ fi ọgbọ́n orí ara wa ro gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Nǹkan tá à ń sì ń sọ yìí, kí ló ní í ṣe pẹ̀lú ẹ̀mí? Ẹ̀mí Ọlọ́run. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.